Ó ní mọ̀ wò mí ó mọ̀ wò mí. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Mọ̀ wò mí ó mọ̀ wò mí. Mọ̀ wò mí ó mọ̀ wò mí. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Ọ̀túnba yóò jẹ́ ń gbọ́ iná. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Máa wo mi ó, máa wo mi. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Ìgbà tó dé Maryland ló mẹ́yọ. Ìgbà tó dé Kọ́f ló mọ̀jẹ̀. Tó bá dé Kọ́f wàá mọ̀jẹ̀. Bó ṣe ń lọ kúnlékúnlé àti ibi tó lọ́wọ́n ọba síwájú Elédùmarè ọba tèmi ọba tọ́lá ọba tó jọjú má dání mọ́ gbàgbé bàbá. Ọba tó ń jẹ́ kó yẹ ní dákun má padà lẹ́yìn mi akọrin ọba gidi orin. Ìgbà tó dé bẹ̀sẹ̀ ló mẹ́yọ. Ẹni tó bá pọ́n ní ilé la máa pọ́n lékúnlé, ẹni tó yẹ̀yẹ́ ní kọ́lọ́hún yẹ̀yẹ́ irú wọn. Bókà lórí mọ́nítọ̀. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Sàbẹ̀ jẹ́ kí n gbọ́ kó bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Sensation of music bó ṣe ń dún mo gbádùn ẹ Síkírù láyé rántí Olúwa àwọn ẹ ṣe ń wá dòdò dáńdídé. Aláṣẹ Jasnetosin ẹ ṣe adúpẹ́ mo recognize presence yẹn lójoojúmọ́. Ọ̀túnbàjò arákìdé ń wo ká lára mọ́ lè gbé. Ìgbà tí àìdé pẹ̀sẹ̀ lẹ́hìn ẹ̀yọ. Ọ̀túnbàjò ọ̀rọ̀ yìí wá di sáré ibùdó sí o. Ẹ̀sìn burúkú eré ló ń sẹ̀ eré ló ń lọ. Bókà níwájú ọ̀rọ̀ ìwádìí sáré ibùdó sí o. Ẹ̀sìn burúkú eré lẹ́sẹ̀ eré ló ń lọ.
Sensation of music la fi wọlé wẹ́rẹ́wẹ́rẹ́ kó má di tara oko aláràgbà ìdákúnlé mo tún ti gbé kínní ọ̀hún yíyọ ní. Ọ̀rọ̀ yìí wá di sáyìbù tún ṣe náà. Ẹ̀sìn burúkú èrè lẹ́sẹ̀ eré ló lọ. Tóra wọn tó bá pọ́n nílé la máa máa pọ́nlé lójoojúmọ́. Mo dúpẹ́ Ọlọ́run ọba má fàṣọ yára mi yá. Tóra ní tó bá pọ́n nílé la máa pọ́nlé lójoojúmọ́. Ọlọ́run dákun dábọ̀ má fàṣọ yára mi yá. Òótọ́ 13 of April lọ́jọ́ bí mi pẹ̀lẹ́, mo wá dúpẹ́ lọ́wọ́ Kọ́láwọlé ọmọ láwọ̀ yẹn aláṣẹ kan restaurant sports cafe tó ń bẹ lórí Brandon Road yẹn ní Maryland ọkọ súwìtì ní màmá. Mo dúpẹ́ fọlọ́wọ́n bá ó ṣí Ọlọ́run náà ó ti di sáré kùtù sí o. Ẹ̀sìn burúkú ẹjọ́ lẹ́sẹ̀ eré ló ń lọ. Ọlọ́run ọba ti yẹ ni mo ṣe, ẹni bá ṣe tọ́lọ́run ọba ó dá mi lójú gbogbo tó bá ń ṣe á máa bọ́ sójú ọwọ́ ni. Ẹni bá fi tèèyàn náà ṣe ó dá mi lójú omi la máa kọ́kọ́ tẹ̀ ká tó tẹ̀yàn rìn. Ọlọ́run ọba jọ mo ti rí bá lọ́jọ́ títẹ̀ ní o. Jẹ́ kó yẹ ní Elédùmarè ọba ọba tẹ̀ní ọba tó ńlá ọba tó jojúmọ́. Ọlọ́run adánimọ̀ gbàgbé ìwọ ló máa rà tó fẹ́ fi mí dá. Ọlọ́run ọba má ṣe jẹ́ kí iṣẹ́ òun kó sún mi ń ṣe ni. Happy 46 years Dékúnlé Augustine, àgbà tí ń bọ̀ náà ní bàbá olúwa rọ́kàn Àyìnlá. Ọ̀rọ̀ yìí wá di sáré ibùtú ṣìnà. Ẹ̀sìn burúkú ìjọ lẹ́sẹ̀ eré ló lọ. Àwọn èèyàn kan náà tí ẹ̀ ní rántí láti rántí ọjọ́ bí ẹ̀. Àwọn tọ́jọ́ bí wa nígbà yẹn ń gbọ́ wọ́n ti wà bí aláyè sí o. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó kà mí yẹn nínú àlàyé yan. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọba tèmi, ọba tọ́lá, ọba tójoojúmọ́ dákun dábọ̀ má padà lẹ́yìn mi Ọlọ́run má ṣe mí ní báṣibáṣu o. Láti day one tí mo ti dá Amẹ́ríkà yìí ló ti fi ń pọ́n mi lé. Ohun tó máa mú mi ti máa fi kábàámọ̀ pé kí ni mo wá ṣe l'Amẹ́ríkà wọn lọ́wọ́n bá. Ọlọ́run ọba má fi sọ̀rọ̀ mi àtàwọn tó bá nífẹ̀ẹ́ mi dé kúnlẹ̀. Mo némi náà ní Ọlọ́run kó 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 mú kan lẹ̀kùn àánú Ọlọ́run yálà tí mo wọ́ bá. Ọ̀rọ̀ yìí wá di sáré ibùtú ṣìnà. Ẹ̀sìn burúkú mo ti níjọ́ lẹ́sẹ̀ eré ló ń lọ. Ọlọ́run màmá tó bí mi náà kò sí láyé mọ́, ṣùgbọ́n mo dúpẹ́ pé bíbí sáyé mo ti ń rógolo láti kékeré kúnlé. Ọjọ́ tó tún pé April 13 yìí kúnlé ló pé 31 years gẹ́gẹ́ tí mo gbé gbà mí ó sì mi kúnlé. Ọ̀rọ̀ yìí wá ní sáré ibùtú sí yẹ ẹ̀sìn burúkú ìjọ lẹ́sẹ̀ eré ló ń lọ. Ọlọ́run ló sọ ní wọ́tà fẹ́mi Dékúnlé, mo wá dúpẹ́ fọlọ́run tèmi òjọ́ tàná tàná òjọ́ tèmi tọ́lá oníjọ́ tuntun ńlá. It's not way one way musician, kì í ṣe copyright musician láéláé. Tó bá mú tẹni ẹlẹ́ni mọ́ á try láti jẹ́ kó yàtọ̀ sí mọ́ ṣe ń ṣe tiwọn ni. Ṣèbí yẹn la fi mi lérè tó dẹ̀gbà yìí nínú eléré ńlá ọ̀gọ́ sí kúnlé. Ọlọ́run ọba jọ̀wọ́ máa ṣe jẹ́ kí n sílẹ̀ tẹ̀ ní Maryland yòówó. À ń bẹ nínú cup restaurant lọ́dọ̀ Kọ́lá wọlé bàbá wa. Òdó nílé rẹ̀ kí mo gùn yìí o. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ fún last week Sunday. Gbogbo eléré tó bẹ ní Maryland náà ní ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó ṣe ẹ̀gbọ́n.
Kọ́láwọlé. Gbogbo sẹ́tẹ̀dá bá ń ṣe láyé, òkùnkùn ní Ọlọ́run Ọba ló máa ń tàn mọ́lẹ̀ sí i. Ọlọ́run Ọba máa bá ẹ tàn mọ́lẹ̀ sí ṣẹ́hùn. Ọ̀ní tí bí lágbára Ọlọ́run Ọba òní kò kú jáde níbi táwa yìí o. Ó dá mi lójú. Lókè lókè ló sì máa lọ Kọ́láwọlé mi lóńdó. Ọmọ láwọn iná every Friday, Sunday, Saturday. Kò jẹ́ kí rònú wà lára gbogbo ará Maryland ni o. Gbogbo promoters pátá náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó ṣe wọ́n yán. Látòrí Démọ́lá ọmọ Adéjàre dórí Samek Entertainment ní Opiosa System ọmọ Adémọ́lá. Tó fi dórí kọ́kọ́rọ́ Amẹ́ríkà ní Rásámù ni ó Aláwo Adé. Tó fi dórí ọmọ Balógun fúnra ẹ̀, tó fi dórí Èkó Kàṣọ́kì. Tó fi dórí Agboola TV and radio presenter. Tó wá fi dórí ọmọ Báyẹ̀wù ní Sunday, tó fi dórí aláṣẹ Jasmine in the building. Tó fi wá fi dórí òlòlò Emulate music and instruments tó rìn like 100 kilometre yóò. Gbogbo ayé lọ ní adúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí bẹ́ẹ̀lẹ́rẹ́ bá mọ̀ rè tí promoters bá mọ̀ rè. Àjọ ń ṣiṣẹ́ pọ̀. Látòrí Akin Melody títí dórí Túndé Silva, títí dórí Bàámúdá Ìṣọ̀lá, títí wá fi dórí David, títí títí tó fi dórí Ejide, títí tó tún wá fi dórí Justin. Gbogbo wọn náà dúpẹ́ lọ́wọ́ èyí tó fi dórí Fẹ̀rísọ kọ̀ọ̀fùjì yóò títí dórí yọ sí yọ Ibrahim. Gbogbo wọn pátápátá pátá náà ní ká dúpẹ́ lọ́wọ́ ọkọ láwọlé ọmọ láwọ̀ yìí o. A lot of promoters wọ́n mọ rírì yẹ orí Grand Rail ló wà ogun lè Maryland láwa yìí o l'Amẹ́ríkà yẹn o. Ọ̀rọ̀ yìí wá di sáré ibùtú sí ẹ. Ẹ̀sìn burúkú èrò lẹ́sẹ̀ èrè ló ń lọ. Gbogbo ọmọ ẹgbẹ́ Òǹdó pátápátá wọ́n ní ká dúpẹ́ wípé àwọn ń gbára lé wọn ga ni, àwọn ń gbára lé wọn ga ni. Ẹ̀yin ọmọ Oǹdó tẹ́gbẹ́ ní Maryland àtọmọlẹ̀ olùjọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ àdúró ti wà lójoojúmọ́. This is my appreciation to you all. Lágbára Ọlọ́run Ọba lókè lókè lẹ máa máa lọ ẹ̀ ní ṣubú dànù. Ọ̀rọ̀ yìí wá di sáré ibùsùn sí i. Ẹ̀sìn burúkú ìjó lẹ́sẹ̀ eré ló lọ. Ó yá máa wò mí ó máa wò mí. Ọ̀túnba Jósòlò máa wò ẹ́ ó máa wò ẹ́. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Ìgbà tó dé kò ló mẹ́yọ. Ìgbà tó dé Maryland ló mọ wọn. Tó bá ti gbọ́ sàbí ọmọ báyẹ̀wù èèyàn mẹ́gà. Tó bá ń bóbìnrin sùn lọ́wọ́ tó bá gbọ́ pé mẹ́gà. Á dìde ni. Ọmọ tó lówó òdùrọ̀ ọmọ ajínigbé gbé ṣeré. Ọmọ báyé ewu mi o. Bá ń tọ́jú tó sìn aláṣẹ Justin International tó kárí ayé lọ́wọ́ yìí. Àwọn young generation promoters Ọ̀túnba àjò ẹ̀sìn wa. Ìgbésí ayé yìí kò ní bára inú. Ọ̀rọ̀ ìwádìí sáńgì burú jìnnà. Ẹ̀sìn burúkú ìjó lẹ́sẹ̀ eré ló lọ. Ògbé bọ́dì kó máa fi jó kó máa wọlé. Ó ti wá di sáré ibùsùn ṣìnà. Ẹ̀sìn burúkú ìjó lẹ́sẹ̀
Eré ló lọ.
Tó bá rí bẹ́ẹ̀ gbà gbogbo gbogbo Ọlọ́run mi o tìrẹ ni.
Wá gbogbo rògbò fọ́kà lókè o, kí n má pariwo. Bàbá gbàrògbò wá gbogbo rògbò Ọlọ́run mi o tí ẹni wá gbogbo ògo Ọlọ́run mi o tí ẹni.
Jẹ́jẹ́.
Ó ní ìgbà mo ṣubú jọ́sí tí kò lẹ́ni tí ìbànújẹ́ pọ̀ gbẹ́gbẹ́rí mi lọ. Ṣèbolúwa ló pè mí wá sá ayọ̀ mi o. Olúwa ṣeun tó fẹ́ bèrè síṣẹ́ mi, bàbá gbàrúgbó máa gbogbo ògo Ọlọ́run mi o. Tìrẹ ni, tìrẹ ni mo sọ máa gbogbo ògo Ọlọ́run mi o. Tìrẹ ni. Bàrẹ́ ni tó dènà dèmi, Ọlọ́run ààbò. Gbogbo ayé ló dènà dèmi kí bàbá mi bẹ̀rẹ̀ jẹ́. Bàrẹ́ ni tó dènà dèmi kọ́ Ọlọ́run mi mú. Ogun ayé ló dènà dèmi kúnlé kí bàbá mi gbèdé. Ìgbà bó ṣubú lọ́jọ́ sí nínú ìjàmbá mọ́tò yẹn tí bànújẹ́ fẹ́ gorí ẹ̀mí mi lọ. Ṣe bọ́lọ́run ló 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 pèmí òun wá ságbó ayọ̀. Olúwa ṣeun ẹ̀yin fèrè síṣẹ́ mi bọ̀ iye yóò obìnrin yóò. Tìrẹ ni bàbá yẹ o máa gbogbo ògo Ọlọ́run mi yóò tìrẹ ni. Tó bá rí bẹ́ẹ̀ ẹ wá wò mo jẹ́ bàbá lọ́pẹ́. Iṣẹ́ Ọlọ́run Elédùmarè kúnlẹ̀ bàbá gbà. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rí iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jọ Ọlọ́run mi lọ́pẹ́ o. Bí rẹ̀ ta ló dàbí rẹ̀ o? Alágbára bí rẹ̀ o. Ta ló dàbí rẹ̀ o? Alágbára ó tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Mo sọ pé ọba tí kì í rí sùn, ọba tí kì í rẹ̀ bàbá.
Ta ló dàbí rẹ̀ yeye? Alágbára ni ọba ní Yéṣu àdọ́bá tí kì í wù rẹ̀ nù ló dàbí rẹ̀ bàbá bí rẹ̀ o. Ta ló dàbí rẹ̀ o? Alágbára sàmẹjọ bí rẹ̀ Ọ̀túnba jó.
Ló dàbí rẹ̀ o.
Máa gbọ́ Jasmine Tosin Síkírù ẹ̀sìnkè.
Ló gbé ògo.
Yé lórí ògo kò lé láti inú ògo lọ sínú ògo. Ọba tí kì í rẹ̀, ọba tí kì í, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Tó bá tún rí bẹ́ẹ̀, ó yá, mo gbé gbá ọpẹ́ wá gbé f'Olúwa.
Gbé fún Olúwa.
Mo ti gbé gbá ọpẹ́ wá gbé f'Olúwa.
Gbé f'Olúwa.
Gbé f'Olúwa.
Gbé f'Olúwa.
Gbé f'Olúwa. Gbé f'Olúwa. Gbé f'Olúwa.
Olúwa.
Mo ti gbére ọpẹ́ dé gbé f'Olúwa. Mo dúpẹ́ Ọlọ́run.
Olúwa.
Mo ti dúpẹ́ Ọlọ́run. Oore tó ṣe fún mi bàbá.
Olúwa.
Mo ti gbé gbá ọpẹ́ wá.
Gbé f'Olúwa.
Mo ti gbé gbá ọpẹ́ wá. Mo ti gbé gbá ọpẹ́ dé. Mo ti gbé gbá ọpẹ́ wá. Gbé f'Olúwa. Gbé f'Olúwa. Ó yá sọ̀kí yẹn dà.
Gbé f'Olúwa. Gbé f'Olúwa.
Gbé bọ́ọ̀dì yẹn dà. Mo gbé gbá ọpẹ́ wá. Gbé f'Olúwa. Ó yá tún ní pé ẹ máa jó, ẹ máa yọ̀. Àìkọ́kọ́ mọ̀ jó ní ká lè jó kọ́kọ́ wọlé bónílé bá ti ń jó di dandan kọ́ máa lè jó máa wòrán o. Gúnlẹ̀gúnlẹ̀ aláṣẹ mọ́tì music ìsọkárí ayé. The most talented musician yìí ó tọpọlọ ni. Owó bàbá láti wùyí bàbá Adédàmọ́lá Ibrahim. Sóhun bàbá Tolúwa àròkọ̀ mi àkànrẹ́ mu adé. Sóhun bàbá ti sáwùdà tó yọ ọmọ sá. Oríire sálọ ọmọ náà òun kúkú jẹ́. Bàbá kọ́nìjú níyàn yóò lórí ẹbí. Gbogbo ẹni tó bá mi ń débi, mò ó dúpẹ́ lọ́wọ́ yìí yẹn máa máa ṣe o. Creativities á sọ̀rọ̀ lójoojúmọ́, mo máa ma tẹnumọ́ káàkọ́ jùjú mọ́rin fún yìí o. History can never be written. Ẹni nìkan lónìí nǹkan ẹ̀mọ́ títà lẹ́sẹ̀ nínú eléré ńlá lójoojúmọ́. Ni mo fi bọ́ lọ́wọ́ Elédùmarè yà yín ládékúnlé. Bó tilẹ̀ wù kọ́ mọ̀. Bílẹ̀ bá kúrìrì bí kò sí nǹkan o. Ọlọ́run ọba mo gbójú mi lé ẹ mo dẹ̀ tún wàá fẹ̀yìn tí Ọlọ́run ọba. Ìwọ ló dá mi ló mọ bí mo ṣe fẹ́ tó nílé ayé. Àníwọ̀ ló gbé gbà mí ò sì lé mi lọ́wọ́. Ọlọ́run dákun dábọ̀, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó bẹ̀rẹ̀. Nítorí ní Nostradamus tẹ̀kínà yóò. Ìwọ lọ́wọ́ bá láfi ní mọ̀nà. Ibi tí máa dé, tí máa ti rógo mi lò, Ọlọ́run ọba yìí ọ́. Mo dúpẹ́ bọ̀ lọ́run jọ̀wọ́ bàbá. Ìyá wa sí ìwọ lọ́wọ́ ọba o, ìwọ ló lè fàyè gbẹ̀dá. Wá fàyè gbà mí Maryland bó ṣe ń ṣe Ọlọ́run. Máma jẹ́ kó dúró sọ̀nà kó takú. Ọlọ́run ọba tèmi ọba tọ̀ lába tó jojú mọ́ mo gbà àdúrà yìí ogunlé. Tún wá wò mí, mo máa dúró àgbà púpọ̀ yóò. Àánú ni mo fẹ́, Ọlọ́run dákun dábọ̀ kò ṣe mí láàánú orí ìrèkúnlé. Gbogbo tọ́mọ ẹgbẹ́ mi ti ní. Ọlọ́run sátìrà àmọ́ ní ìdákun bàbá wa o. Ìwọ lọ́wọ́n bá àtẹ̀lé ní máa yà. Ìyá wa sí Ọlọ́run ọba. Mo tún wá fira mi sábẹ́ ìṣọ́ Ọlọ́run ọba. Yí asúbìrì ànàyọ̀ Ọlọ́run máa sọ mi. Adékúnlé mi ò pe ìyàwó níyàwó pé kó wọlé wárí o. Ìyẹn ni mo fi tọrọ ní gbogbo ìgbà l'Amẹ́ríkà yóò. Èyí tó bá wù mí tí máa ṣe Dékúnlé, Ọlọ́run má ṣe jẹ́ kókó bàmí Àyìnlá Adékúnlé. Ìyẹn náà mo fi wá yan fàdà ìyan gẹ́gẹ́. Ọlọ́run ọba ìbà fọmọlẹ́yìn Jésù pátápátá. Ah!
Torí àwọn náà dàbí representatives. Sábà sí kò tá a máa ń bá láwọn bá sọ̀rọ̀ tó gbọ́ o. Ìbá gbogbo wòlíì, ìbá gbogbo táwọn ti kérúbù, ìbá tí gbogbo sẹlẹ̀, ìbá tí gbogbo ti Redeem, ìbá tí gbogbo àwọn ti Pentecostal pátápátá. Gẹ́gẹ́ bó ṣe wí lórí Sànde, ẹni ṣèbọ̀ Ọlọ́run tí ojú bá èèyàn alúwáyá ní. Ìbá gbogbo àwọn mùsùlùmí pátápátá, olùtúkùlì láàyè, Ansarudini, Àwárùdini, Islamic Council pátápátá. Báwo ẹ̀ ń bẹ lẹ́yìn mi, ẹ má ṣe jẹ́ ń tẹ́. A lè rò pé à ń bẹ lábẹ́ rí ìka kúnlékúnlé, àwọn tó níṣẹ̀ṣe lọ́wọ́ ni wọ́n ní ọ̀ṣálùtẹ̀ ló bí ìjìyà ló bóbìnrin ọlọ́fin orí sọ̀rọ̀ pé ní pípa la máa pa parapara làparò mi bọ́ sórí igi, ó ní mo múra, ó ní mo mú jẹ, mo múra làparò òun gẹ́gẹ́ máa gbá gẹ́gẹ́ ní ìyẹ́ owó ajé tó lọ́lé olóko kó má lọ́lé olókun. Ẹ jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ Dékúnlé kí n ṣẹ̀gẹ̀dẹ̀ kí n máa rówó ná. Ìbá olúwo àṣàgbè ọmọ láwọ̀yìn ọ̀làwọ̀yìn òun gan ni bàbá kúnlé jẹjẹ mọ́ mi máa gbọ́ tó bá ti délé. Kó bá mi bá wọn bàbá olódùwọ́ bá. Ọlọ́run ọlọ́jọ́ ẹni máa ṣe jẹ́ kí n ṣe ìtòṣòro. Ìbá kìíní tó sọ̀rí ìkódò tí ó ṣomi ìbá ìyá máa kó tó sórí kódò tí ó ṣe jẹun. Lẹ́ni gbogbo ẹ̀yin obìnrin tó bẹ ní mẹ́rin ìlànà ẹ̀yìn lẹ́gbẹ́ mi kúnlékúnlé. Ọmọ tó lòdù ọba òun ló kọ́kọ́ fowó ńlá ṣẹ̀mí lọ́wọ́ kúnlékúnlé. Ó yá náà kẹ́ máa jó kẹ́ máa yọ̀. Ẹ̀yin elépo Nàìjà, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ mi lẹ́nu ní Àpápá títí dé national àti àtàmórí. Mo ṣe bọ́lá, mo ṣe bẹ̀yàn lọ́wọ́. Àwọn tó ń sábà rírí aláwọ̀ ọba o. Wọ́n ti rí pé kúnlé orí mi má ṣe jẹ́jọ́ àmì lójú nínú eléré ńlá. Kò sọ́mọ ẹlẹ́kàn náà àfi tó bá máa fọ yèyé mi kú kálẹ̀ ní ibẹ̀ yẹn sẹ́lá. My dear, mò ń rẹ́kọ̀ọ́ náà bẹ́ẹ̀ sẹ̀ǹtì ẹ̀ o. Ǹjẹ́ sálọ́mọ olúwa rẹ̀ náà? Kò má sẹ́ni tó mọ olúwa rẹ̀ o. Ta ló mọ olúwa rẹ̀ pé kó wá wí? Ọmọláwọ̀ yìí kò sẹ́ni tó mọ olúwa rẹ̀ wo. Àyà ojúlárí Stella mi máa ń mẹ́gbà alájọ kẹ́ńkọ́. Ṣé ẹ bá lọ́jú mi sí ilẹ̀ yìí, Ìṣọ̀lá ni ó ṣe pàdó sí mi o. Ìṣọ̀lá, mo fẹ́ kó sọ pé kò sẹ́lẹ̀rẹ́ tó mọ̀ rí nǹkan sọ fún wọn. Èmi gan náà kò sẹ́ni tó mọ̀ hàn ṣe o. Tó bá jóhùn náà fi hún níláárí. Kò yẹ káwọn Ọ̀làǹdò yẹn kàn gbọ́ wọn rárá. Tó bá jẹ́ pé bá ṣe kọrin ni àwọn bíi Ṣẹ́gun bàbá àgbà Adéwálé àwọn yẹn. Ibi tá ti sọ pé lórí ìwà yìí o. Ibi tí bíríkìlà bá ń ṣiṣẹ́ tó ń bá ń pọ́nlé. Gbogbo àwọn àtàkọrin rọ́lá ń pa. Ọlọ́run kì ló sọ̀rọ̀ ní Yorùbá o.
Ọlọ́run ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ̀. Bákan náà, mo tún kí bàbá mi General Collins Ayinla, wọ́n bẹ l'Amẹ́ríkà yóò lọ́wọ́lọ́wọ́. Láàdé mi kò lẹ́lẹ́. Ẹ máa jó, ẹ máa yọ̀. Bàbá sọmídàpàṣẹ o. Bàbá sọmídàpàṣẹ. Ọlọ́run Elédùmarè yìí ó tún dẹ́gbẹ́ iléepo pátápátá. Gbogbo ẹ̀yin elépo pátápátá, ẹ ṣé mo dúpẹ́. Àánú Ọlọ́run kó máa bá yín gbé lẹ́kọ̀ọ́ lóore o. Orí yìí ò ní burú gẹ́gẹ́ bí ọmọ tó lókun òru o. Ẹni tó fẹ́ yín ayé máa fẹ́ yín. Ẹni tó rí gbọ́ ayé máa rí yín gbọ́. Bàbá nìyẹn of Lagos. Ẹ̀yin lẹ́fẹ̀mí lẹ́nu lábàbá òṣojú àmúdá Yéésù yìí o. Ní National Theatre lábẹ́ yìí, ẹ̀yin eléko tẹ́ ẹ bá jayé títí. Ẹ má gbàgbé Adélójú fàtàyè yìí o. Ọmọ ẹbẹ nínú Ìsẹ̀yìn yìí o. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Nàìjà dé London, kátó sọlẹ̀ sí Amẹ́ríkà yìí, eléko ńkọ́ ọmọ Adélójú. Ẹ má gbàgbé bàbá Bíọ́lá. Akéwèjẹ gbogbo sẹ́yìn yòrò yìí bámbámúbámú. Yé ẹ̀ẹ́dẹ̀kún lédè. Ẹni wa tó lọ èèyàn tó ṣùpá sáàyè yìí elépo ń gbọ́dọ̀. Ẹ̀yin elépo àbábàkú kalẹ̀ àjáwọ̀ gbà gbogbo wa. Mo kọrin ṣe bowó rẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́yìn náà. Ẹ̀yin kò nánà méjì sọ́jọ́ elépo, ẹ má fojú bára wò wọ́n mọ́ mọ́. Láyé láyé, ẹ má fojú bára wò wọ́n mọ́ mọ́. Ṣé bowó rẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́yìn náà? Ẹ̀yin yóò nánà méjì sọ́jọ́ owó elépo, ẹ má fojú bára wò wọ́n mọ́ mọ́. Owó rẹ̀ lépa, ẹ má fojú bára wò wọ́n mọ́ mọ́. Ẹ̀yin elépo náà wò yá. Ẹ̀yin elépo mọ́ yá. Mo ṣeré elépo lọ́wọ́. Tí kò pọ̀ nẹ́sùn ẹ̀yìn elépo ló tún ná. Àánú Ọlọ́run lé mi lòdì kúnlẹ̀, a máa jẹ́ fún kúnlé. Ọmọ lọ́jọ́ bí náà kúnlé olórin. Alówó lé sótúndé. Lẹ́nìí. Tí mo bá kí bàbá ṣe ní jẹ́jẹ́ lọ Lagos. Bàbá nìyẹn rẹ̀ máa wọlé mo ṣe mo dúpẹ́. Òjò porí dẹ́rẹ́ ya àlùkò ń yọ̀. Ọ̀làdẹ́jì mo ń bọ̀. Jọ ìyá láti fún mi ọba nú. Mo wà nílé bàbá nìyẹn. Sísá mi ẹ̀ máa wọlé. Ọlọ́run ọba tó ní dédé.
Mo ti sọ tẹ́lọ̀ tó ń ránṣọ wọn àti ibi tó ti ń mu a máa pè é lẹ́jọ́. Ẹwà náà kò ní ìbàjẹ́ o. Aya títa Aláàjì Mẹ́síkò. Ayádékúnlé máa wọlé mo ṣe o. Aya Mẹ́síkò ló dánwó. Ó ṣe sì ti Mẹ́síkò mi, ẹni ọlọ́wọ́n bá bá fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Orí burúkú kò ní kan yìí ó Mẹ́síkò jó fún mi. Ṣẹ̀rí Mẹ́síkò àwọn ayé agúnlé. Ilé Mẹ́síkò mi. Mo sẹ́yìn ilé Mẹ́síkò mi, ó ṣe Mẹ́síkò. Ẹ bá ń tọ́jú ọmọ ọ̀làwọ̀ yìí. Aláṣẹ kan Sports Cafe lórí Grendel. Ojo bóbó ṣe ń jó aya Mẹ́síkò. Bàbá nìyẹn mọ́ òwú bọ̀, àwọn yèyé ló ń jó lọ́wọ́. Àwọn náà kọ́kọ́ rí Jésù lẹ́yìn ọjọ́ àjíǹde. Aya Mẹ́síkò jó bí olókùn mo ṣe o. Amarin bí áńgẹ́lì tó kárí ayé o. Èmi ti fún kọ́dúkọ ẹlẹ́ni. Áńgẹ́lì tó ń rìn lórílẹ̀ rẹ̀. Òun láyà mẹ́fà Mẹ́síkò. Ṣùgbọ́n òun láyà bàbá Mẹ́síkò. Mẹ́síkò mi mo yóò wá ó ṣe. Aláàjì Mẹ́síkò ń gọ́nà. Ẹ máa wáyà Kúnlé tó ń yó. Kúnlé ló kọrin. Àyà Kúnlé tó ń yó. Ó jọra wọn àbí ó jọra wọn? Yóò sì di sóhun ẹ̀. Auto Stada Music. Ọlọ́run ló gbàyè Rasheeda máa wọlé yéye Adé Sókúnlé. Aya Mẹ́síkò náà jó. Báyà Kúnlé ṣe ń jó lọ́wọ́. Owó máa ò dàbí ọlá. Mọ̀ dàbí ọlá náà ṣe ń rọmọ dáadáa. Owó mọ̀ dàdé ọlá. Ẹ̀ka wọn mọ̀ dàdé ọlá. Wọ́n ṣe ń lọ mọ̀ dàdé mi máa mọ̀ dàdé ọlá. Òyìnbó ní pẹ̀lẹ́ níbi tí ikọ̀ òṣòmi láéláé. Mọ̀ dàdé ọlá mi mọ̀ wò lẹ́yìn o. Mọ̀ dàdé ọlá, mọ̀ dàdé ọlá. Mọ̀dàdé ọlá, mọ̀dàdé ọlá. Owó mọ̀dàdé mọ́ mi o. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ ní ìwòsàn mọ́ èèyàn láti. Òṣè jẹjẹ mọ́ mọ́ ń bọ̀, ọmọ tó lọ́dún wà bá mọ́ àlẹ́ mọ̀dàdé ọlá. Ayáwó àdéwádé o. Ibo ló fa Alájí sí o? Ibo ló fa Alájí sí o? Ṣé gbogbo ẹ̀ náà rí Alájí níbo ló bá lọ? Ẹ wo bàbá nìyẹn. Tí bàbá fi ń ta pọ́npọ́n, tí bàbá fi ń ta kébékébé, màmá nìyẹn. Alájí máa wọlé pẹ̀lẹ́, ẹ̀yin mọ̀mọ́ ṣẹ́ tún yó. Kọ́ máa fẹ́ kùn wájà mọ́ o. Sẹ́ẹ̀lá mi mò ń bọ̀ áńgẹ̀lì tó ń gborí ayé. Àyàwó àjẹkọ̀jọ́. Kó máa sọ ohun tó bá jẹ́ nígbà tó bá wọn yá o. Wọ́n máa padà wá jíjó wa ni. Kó máa máa sẹ́ni tó bẹ̀ wọ́n nígbà tó bá wọn yá o. Wọ́n padà wá jíjó wa. Àwọn kan ti ṣakọ títí tó sọ wípé kò léegun. Tún wá padà tó fi jó bẹ́ẹ̀. Ó ṣe wàhálà jì, alẹ́ kó máa wọlé, ó ṣe mú dúpẹ́ dúpẹ́. Kúnlé mi ò yé mẹ́rin, Kúnlé ló kọrin, Kúnlé tún náwó. Ṣé bóun lọkọ Kẹ́mi Kẹ́mi kò ṣe o? Ó yá ẹ kọ́ pàdé Kẹ́mi, ẹ kọ́ pàdé Kẹ́mi.
Ẹ̀kọ́ pàdé Kẹ́mi, ẹ̀kọ́ pàdé Kẹ́mi, ojú o, Bùnmi o. Ẹ̀kọ́ pàdé Kẹ́mi, ẹ̀kọ́ pàdé Kẹ́mi. Àyàkúnlé náwó kúnlé, kúnlé ló kọrin, kúnlé súná. Ó jọra àwọn tàbí ó jọra ẹ̀rí fáwọn méjèèjì ìjọra wọn ni. Ẹ̀kọ́ pàdé Kẹ́mi, ẹ̀kọ́ pàdé Kẹ́mi. Ọ̀pàdé Kẹ́mi ló náwó owó owó rẹ̀ yẹn o. Ọ̀pàdé Kẹ́mi kú owó níná, kú owó níná. Ọ̀pàdé Kẹ́mi kú owó níná, kú owó níná. Bó ṣe mí náwó ló ṣe mí nára, bó ṣe mí náwó ló ṣe mí nára. A máa ta tàbí irú èyí o, orí mi máa jẹ́ kó wọ́n lulẹ̀ kúnlẹ̀ rẹ̀ o. Ọ̀pàdé Kẹ́mi kìíní abẹ́ yóò ní mú nára. Adékẹ́mi náà ò ní sá láéláé. Bẹ́ẹ̀ ṣe ń gba wájú tẹ́gbẹ́yìn tẹ́yìn méjèèjì fi ń dán. Kò ní bàjẹ́ láéláé. Ọkọ̀ sáde kọ́ bébì súwìtì mi Kẹ́mi ló náwó. Ẹ̀yin tó mi ṣe é tún yó. Ọkọ Kẹ́mi bó ṣe ń lọ sàmì ọmọ báyìí wù kòtò rèé gẹ́gẹ́ rèé o, kòtò rèé
Kékeré rèé o.
ọmọ aráyé lé o. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀ tó nílé lórí, wọ́n ní kẹ́yìn wá sùnlé. Irọ́ ni wọ́n fi pa tí pẹ́pẹ́yẹ bá jókòó sa omi ni wọ́n fi ṣú. Ìpọ̀rì àjà ó gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. Jídé Johnson, mo ṣe bàgbà, mo wá rí báyé. Jídé Johnson, mo ṣe bàgbà, mo wá rí báyé. Ayé ẹ má dùbú wa, ẹni tó dùbú wa àríjọ lọ́hùn lókè o.
Olólólólólólóló.
Ọ̀túnba ẹ̀ka wọn Johnson, Johnson mi ló náwó. Òṣè òjò Johnson ni. Ọlọ́run ọba tó ní dédé máa padà lẹ́yìn yẹn. Ẹ̀ka wọn Johnson, àmàdé ẹ̀dùnà fún wọn Johnson. Ẹlẹ́nu ló lẹ́nu ní, ẹlẹ́nu ló lẹ́nu níṣẹ́. Ṣe ra wọn lọ́rẹ́ sí o? Ṣe ti ra wọn lọ́rẹ́ sí o? Maryland lamẹ́ríkà ló wà tó ti gbé pawọ́ ẹ̀ wá sílé. Ó ṣeun jẹ́ Àyàkúnlé tún náwó ẹ̀. Àìmọ̀lú ẹ̀ lọ́dún ní Oǹdó ẹ̀ kí bó wú o.
Kéètì.
Kétí Asàn Oǹdó ọmọ ẹ̀ kí mọ̀ ògùn ọmọ ẹlẹ́kìn ọmọ ẹlẹ́kìn. Ẹ̀ka wọn lọ rẹ̀ sọ̀kọ́ dúpẹ́. Ẹ kí lọ rẹ̀ sọ̀kọ́ dúpẹ́. Ọkọ̀ dúpẹ́ ni wọ́n máa pèèyàn pàtàkì. Ọlọ́ládé o, Lawrence mi. Orí ọ̀tá ẹ̀ ti bàjẹ́. Aláṣẹ mọ́tì kúnlẹ̀ lọ́pẹ̀dẹ̀. Èmi lọ́mọ tó sọ fún wọn lọ́wọ́lọ́wọ́. Kúnlé Lawrence mi lọ ròyìn lọ́wọ́lọ́wọ́. Adédúpẹ́ mo bá ròde. Adédúpẹ́ sóhun gbóhùn mi. Aláládé dúpẹ́ mi náà màmá. Bàbá mi ò ẹ máa wọlé ẹ máa rọra. Bàbá mi tó mọ iye lérè la. Ó ti jóná fún yín kò ní bàjẹ́ fún yín láyéláyé. Ọlá níyàn mi Clement mi. Bàmí àgùn tá a sọ wá lónìí o. Alhaji Mẹ́síkò mi. Mẹ́.
Mẹ́síkò mi. Aláàjì Mẹ́síkò mi. Mẹ́síkò mi. Ọkọ̀ sùìtì mi ni wọ́n máa fẹ́. Mọ́dà Adéọlá. Aya náwó ọkọ rẹ̀ lọ́wọ́. Èèyàn tèmi agbẹ́dẹ́gbẹ̀yọkùnrin. Ṣé jùjú mi jọ ti tẹ́ ní bọ́ọ̀dì gbogbo wọn? Yàrá màrẹ́ nínú ara mọ̀kànrin òun gbédè. Àyà Mẹ́síkò yà rọ̀wọ́. Àyà Mẹ́síkò nọ́ṣọ́. Tùgbà mi náà máa fi bẹ̀. Àlùjọ mi náà máa fi tẹ̀ ọ́. Iwájú ni ijó wà ṣọgbọ́n. Bàbá mi máa wọlé mọ́ra bá ẹni gidi tó wá ní. Ó yá máa jógan lọ́rẹ̀. Ó ṣe bàbá o Lawrence o. Lawrence. Mo sọ pé rírí iṣẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run má fa ìríṣẹ́ bá ẹ̀dá. Ẹni tí ó jẹ́ ká dúpẹ́. Ẹni tí ó jẹ́ ká dúpẹ́. Gbé bọ́dì. Ẹni tí ó jẹ́ kó dúpẹ́ Lawrence. Ẹni tí ó jẹ́ kó dúpẹ́. Àdìdé láàrin ọ̀pọ̀ èèyàn yóò fa ṣọ́ra rẹ̀ yá. Ẹni tí ó jẹ́ kó dúpẹ́. Mo mọ̀. Sísá mi ló náwó lọ́wọ́. Ẹlẹ́yinjú ẹgẹ́ bèbí. Amọ̀dúpẹ́ mi bèbí rọ́mọ gidi mo dún mi mo dúpẹ́ oṣù. Ó yá mo dúpẹ́. Ó yá mọ́ mi kẹ́bẹ̀rẹ̀ gbàjọ́. Àyà Lawrence. Dúpẹ́ dúpẹ́ àyà Lawrence èèyàn pàtàkì. Kìtòkìtò bá mi fújì rẹpẹtẹ sí. Àyà Lawrence èèyàn pàtàkì. Àyà Lawrence mi ò ẹ màmá ṣe. Lawrence owó ọwọ́ rẹ̀ kò ní tán. Tí mo bá ti kọrin tó pọ̀ nínú rẹ́kọ̀dù wa jújú yẹn, ẹ sọ fún wọn. Òwúrọ̀ làwà, ọjọ́ alẹ́ là ń tọrọ, orí jẹ́ kí n jèrè dalẹ̀, àmì àṣẹ. Ó yá sàǹdé sóògbọ́n, àmì àṣẹ. Orí jẹ́ ká jèrè dalẹ̀, àmì àṣẹ. Bí mo ṣe kí sàǹdé ló ní dógúnlé à. Orí jẹ́ ká jèrè dalẹ̀, àmì àṣẹ. Àmì àṣẹ. Orí jẹ́ ká jèrè dalẹ̀. Bàbá mi Lawrence kejìrè dalẹ̀ o. Àmì àṣẹ. Máa gbọ́ mi wọ́n sọ. Àmì àṣẹ. Máa gbọ́ mi yálà àti fún mi. Àmì àṣẹ. Kórí jẹ́ kájọ jèrè dalẹ̀. Àmì àṣẹ. Òwúrọ̀ làwà yọjọ́ alẹ́ máa là ń tọrọ. Kórí jẹ́ ká bàrè dalẹ̀ o. Àmì àṣẹ. Orí jẹ́ kájọ máa jèrè dalẹ̀ wálé. Adéwálé rọ̀ bọ̀lá lájọ kẹ́gbẹ́ bí mo ṣe wí. Ó yá ojú ọlá pé màá gbẹ́ bí mo ṣe kọrin dékúnlé. Ayé máa jọ sí ti pẹ́ǹdì àwọn yẹ. Aládùn ní nìyàn jọ̀wọ́. Àyàlàbí adé olówó Èkó ṣe wọ́n. Ọmọ ajá ń pọ́n èrò àjà ń rọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. À ń torí ọ̀jájà oníta ló jalè ìgúnlẹ̀ òun ni o. Tó pẹ́ títí òun máa ń gbé nílé ọ̀. Torí Ràṣídà ọmọlẹ̀kùn kan bí mo ń ṣe wí. Ìyá láti ibùjọ máa bá bí mo ṣe pè é. Àwùrọ̀ làwà ọjọ́ lálẹ́ la mi tọrọ. Kò lè jọ tẹ́ni bọ̀dì láéláé. Àmì àṣẹ. Bàbá. Ó ń bọ̀ lọ́nà. Ìfẹ́ lákọjá òfin nílé ayé. Ìfẹ́ lákọjá òfin nílé ayé. Bákò bá nífẹ̀ẹ́ ayé yìí kò lè dára fún wa o. Ìfẹ́ lákọjá òfin nílé ayé o.
Ìfẹ́ ńlá kọjá òfin nílé ayé. Ìfẹ́ ńlá kọjá òfin nílé ayé o. Bá kò bá nífẹ̀ẹ́, ayé yìí kò lè dára fún wa o. Ìfẹ́ ńlá kọjá òfin nílé ayé. Àmọ́ àìtètè jí o. Ṣé nínú ọ̀tá dùn? Adékúnlé Mojí sáyé lọ. Ọ̀làgbẹ́jì mi kú kalẹ̀. Ẹ kú palẹ̀ mọ́ ti ìyàwó ọmọ tó ń bọ̀ lọ́nà. Wọ́n pé Kúnlé Ọgọ́sìn Àyìnlá ọ̀rọ̀rọ̀ June 1st tó ń bọ̀ lọ́nà. Ọlágbèjì sábà wọlé yìí kò sí ohun tó òkú dé bá ayálà àti fura síra. Ẹkú palẹ̀ mọ́nàmọ́ Ọlágbèjì mi ẹ̀ ṣe wọ́n bá. Àsùngbàgbé kọ́ nìkan yìí lọ́la tọ́lọ́ wọn bá gíga gíga la máa máa kú fọ́jọ́. Lókè lókè la máa máa lọ. Agogo agogo. Ẹ kọrin agogo agogo. Ó dilẹ̀ Olùjì agogo. Orin tí wọ́n nílẹ̀ Olùjì ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá rẹ̀ orí adé kò gbọ́dọ̀ sùn ta.
Bóyá ká lélẹ̀.
Ilé bàbá rẹ̀ orí adé kò gbọ́dọ̀ sùn ta. Ó yá kárẹ̀lẹ̀ máa lọ sí lẹ́rọ̀ Olùjì ilé alágógó rẹ̀. Orí adé o, èmi máa gbọ́dọ̀ sùn ta. Ó yá kárẹ̀lẹ̀
Ilé bàbá rẹ̀
orí adé
kò gbọ́dọ̀ sùn ta.
Àdùnní adé mi o. Àdùnní adé mi o. Wọ́n ń ewúrẹ́ dúdú. Wọ́n mi yẹrẹ ẹ̀rí ọ̀sùn ni. Àdùnní adé mi o. Àjọkẹ́ mi bẹ́ẹ̀ mi gbọ́ bí mo ṣe wí. Ọ̀rẹ́ kí n yọ rẹ̀ àyà wálewálé. Ó di ilé elépo mú bọ̀ Àjọkẹ́ o. Torí àwọn tó fọwọ́ fẹ̀mí lẹ́nu lè kó bẹ́ẹ̀ ríra àyà àwọn lòyìnbó elépo. Ẹ̀yin elépo máa wò rẹ̀ lẹ́gùn sílẹ̀. Owó dowó elépo. Owó dèrè elépo. Owó dowó elépo. Owó dowó elépo. Owó epo kò lè tán láéláé. Ẹ̀yin lẹ fẹ́ kúnlé lẹ́nu. Kó tó wọlé yìí. Gbogbo àbábá pátápátá. Tómi òkun ò bá ti gbẹ, bómi ọ̀sà ò bá ti gbẹ. Owó lè gbẹ là bàbá o. Ọkọ táwa kú kalẹ̀. Alájí Akímù mi kò sọ́jú àbíbú wa. Tèrèdèrè elépo mọ́ gbà mo ti gbọ́. Owó de owó elépo mọ́ gbà mo ti gbọ́. Ṣé rí bàbá nìyẹn o? Ẹ̀yin lẹ fẹ̀ mí lẹ́nu lẹ bà mí lẹ́nu jẹ́ látàbẹ́ẹ̀gì ní National Theatre. Owó elépo kò lè tán o. Àwọn tẹlẹ́kọ̀ọ́ ló lè gbogbo ṣe kó pátápátá bámúbámúbámú. Bàbá nìyẹn o. Bàbá nìyẹn. Bàbá nìyẹn of Lagos. Adébọ́lá ọba bàbá ẹ̀ ọba ni ọmọ ẹ̀pẹ́ mọ́ láàárọ̀ ọmọ tógun mọ́dẹ́dẹ́ ẹ̀pẹ́ lónìbù ẹ̀jẹ̀ ẹ̀pẹ́ lónìbù rání ìlú tó jogún àṣírí ẹ̀pẹ́ oníbù ẹ̀yà ṣebí bàbá yín ló lọ́dún ọkọ̀ ọ̀ṣin lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin lẹ́nilẹ̀ lọ́dọọdún ni mo máa ṣeré ọdún ọkọ̀ ọ̀ṣin ìbò lẹ̀pẹ́ ti wá bẹ̀rẹ̀ àkọ́dọ́ Ṣàngótẹ̀dó Músẹ́yò Ẹlẹ́bìjù Ìbẹ̀jú Lẹ́kí títí dé Ràgùsì Ìbọ̀wọ̀n ìlú Bàbá mi Ọ̀tẹ́dọ̀lá yẹn pẹ̀lẹ́ òde o. Ẹ yé pé wọ́n lọ́mọ ẹ̀pẹ́ lásán, ẹ̀pẹ́ dùn o. Ẹ yé pé wọ́n lọ́mọ ẹ̀pẹ́ lásán, ẹ̀pẹ́ dùn o. Ẹ̀pẹ́ tí kò ṣe mo ti mọ̀, ẹ̀pẹ́ dùn o. Ẹ̀pẹ́ tí kò ṣe èmi kan ti mọ̀, ẹ̀pẹ́ dùn o. Ẹ̀pẹ́ oníbú ẹja, ẹ̀pẹ́ kan ló ní Kùránì, ẹ̀pẹ́ dùn o. Bàbá nìyẹn, ṣèmi jẹ́jẹ́ ọ̀blẹ̀ Lagos. Bàbá nìyẹn, eléyìí wọ́n gbọ́dọ̀ gbọ́ lẹ́kọ̀ọ́ láìfún tẹni, ó gbọ́dọ̀ dé Èkó, ó gbọ́dọ̀ dé Apapa, ó kó ní kálukú lára, ó ṣe gbọ́n bàbá nìyẹn. Alùlù tó dùn kó dẹjọ́. Yébà wọ́n gbọ́. Sọ́wọ́ rẹ̀ lè kó lọ́nà. Owó ilé pẹ̀pẹ̀ mọ́ láàárọ̀ yìí ó ẹ wo bàbá nìyẹn. Jùẹ́lá kó yìí nílẹ̀ kó má ṣe sùn tó sì orí ẹni mo sinmi lé sínú lókè yìí ó. Bàbá nìyẹn, bàbá nìyẹn, ọmọ rẹ̀ fẹ́ mọ̀ láàárọ̀ bàbá nìyẹn. Bàbá nìyẹn, ọmọ ẹ̀pẹ́ mọ̀ láàárọ̀ yìí bàbá nìyẹn. Bó ṣe wúlú. Bọ́láwọ́ kan máa ń bẹ̀ ládùúgbò tó fẹ́ tọmọdé. Àsùnmọ̀ ní lọ́rọ̀ o. Sẹ́yìn ní tí bàbá níyàtọ̀ rẹ̀ tó pọ̀. Ayé wo gbáyìí o. Bàbá nìyẹn. Zobi ẹ̀pẹ́ ló ní Kùránì. Kéwù sọ̀rọ̀ kéwù. Ìlú tó fẹ́ràn Kùránì o. Mo sọ pé owó ń bẹ, àìsíkí ń bẹ, àṣírí ń bẹ, dúkìá ń bẹ, ilẹ̀ tó dára ń bẹ, lẹ́pẹ́ mọ́ láàárọ̀, ọmọ ògùn mọ́ dẹ́dẹ́. Ẹ̀yin ẹ̀pẹ́ ló ní ibú ẹja. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti ibi ẹ̀rí. Ẹgbàlẹ̀ títí délùú bọ̀ wọn. Ẹgbàlẹ̀ títí dé rágbèjìlé. Ìlú Ọ̀tẹ́dọ́lá olówó yọ̀yọ̀yọ̀ kò ní mọ̀ sí láéláé. Bó ṣe ń pè pẹ́ nílé náà pẹ́pẹ́ lóde. Yẹ́bà. Bí wọ́n ṣe ń pẹ̀pẹ́ nílé náà pẹ̀pẹ́ lóde. Bí wọ́n ṣe ń pẹ̀pẹ́ nílé náà pẹ̀pẹ́ lóde. Ẹ̀pẹ́ gangan kan ló nílẹ̀ ìlú tó láṣìírí. Owó kì í tó lọ́wọ́, àlàáfíà kì í pọ̀ jù fẹ́ni tó bá fẹ́ lówó lọ́wọ́. Ẹgbẹ́ kí là lè ṣe náà, là lè ṣe náà. Ẹ̀yin ẹ̀pẹ́ bọ̀ láàárọ̀ yìí olóore tẹ́kù ṣe lọ́rọ̀ mi. Dé máa pọ́n aládé, dórí mẹ́ẹ̀ẹ́dú, dàpọ̀ ọdún. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fún wa lóye lọ́jọ́ sí o? Ibẹ̀ ni mo ti kọ́ ni pé ìyọnu aláwọ̀ tó dùn kó máa bá gbogbo ọmọ ẹ̀pẹ́. Ẹ̀yin ọmọ ẹ̀pẹ́ ẹlẹ́ja. Ọdún káyókáyó àkókò máa wọlé. Yébà ẹ̀pẹ́ ló ní ibú ẹja. Àwọn lànà akímù mi nítorí táwáká. Yébà ó yá bàbá bàbá nìyẹn gbọ́ ẹ̀pẹ́ ní ibú ẹja. Ìjọ ìdá. Ẹ̀pẹ́ lélẹ́kọ̀ọ́. Ẹ̀pẹ́ lẹ́lẹ́ja. Ẹja tútù tí Ghana pa ṣẹ́ṣẹ́. Yébà ẹ̀pẹ́ lélẹ́kọ̀ọ́. Ọkọ̀ táwa Yorùbá tún náwó. Ẹ̀yin onílù lẹ́yìn mi ṣeun mo ra ní appreciate you. Ó ṣe bàbá nìyẹn, àwòdì mọ́lá. Tọ́jú aláàjì Akímú ni o. Excellence Mentor in Lagos. Excellence Mentor Sọjí Ọlátúnjú sóhun nígbà ààrẹ tún kàn ó. Ó yá, ẹ dìbò fún o, ẹ dìbò fún o. Àtọmọ kékeré àtàgbàlagbà gbàgbó. Ọlágúnjú sani pírẹsidẹ̀ntì yìí o. Torí tó bá débẹ̀ aṣẹ́gbẹ́rẹ́. Mo ti ní kẹ́dìbò fún kó wọlé wẹ́rẹ́. Mo ti ní kẹ́dìbò fún kó wọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Bẹ́ẹ̀ làkókò Akímù tún náwó lọ́wọ́lọ́wọ́. Òó ṣe Akímù ẹ̀gbọ́n kúnlékúnlé. Àbùdítọ́ ológun ìyá àbùdítọ́ lọ́ọ̀ọ́sà. Ó yá dé mọ́ládé mọ́. Bàbá nìyẹn ṣe bó ṣe ń ṣe lè wá bẹ́ẹ̀ yìí. Máa rówó máa rọṣẹ́ o. Ó tún lórí kan, ara ìwà ìbàjẹ́ ní káríṣẹ́ nílẹ̀ kọ́ bàjẹ́. Wọ́n àròjọ ọmọ lọ́mọ, wọ́n sọ̀rọ̀ ọmọ lọ́mọ o. Àwọn náà máa rẹ́ni tí ò lówó lọ́wọ́, àwọn náà máa rẹ́ni tí ò ní láárí. Àwọn náà máa rẹ́ni tó kù díẹ̀ káàtó fún. Ṣòbí jẹ́jẹ́ tọ́jú Démọ́lá. Ọmọ pópó ọlá ṣèbí jẹ́jẹ́. Démọ́lá mo bá ròde. Orí burúkú kò ní kọ̀yìn láyéláyé. Wọ́n rojú ọmọ lọ́mọ kan sọ̀rọ̀ ọmọ lọ́mọ ọmọ pópó ọlá. Ọ̀sán sọ́mà wó lẹ̀ my brother. Ọkọ̀ táwa àjùdá mi kò dẹ̀ lè bàjẹ́ o. Ọkọ̀ táwa àjọ bí ológun. Ọmọ pópó ọlá sọ fún ọ wípé o. Tàlájọ́wọ́ pàkúrú mọ́. Sálọ̀pọ̀ lọ́wọ́ dẹ́rù bá. Tàlájọ́wọ́ pàkúrú mọ́. Sálọ̀pọ̀ lọ́wọ́ dẹ́rù bá. Ẹ̀wọ̀n ṣàkì tó ń ṣe bí ọ̀rá o. Egungun wọ́n ṣe bí ẹran ọ̀sẹ̀ ráyé. Ìkọrí alábùkù àbíbí sólóore. Àwọn àbíbí sólóore àwọn dà àbíbí sólóore. Láìpẹ́ ọjọ́ wọn ò jẹ́ kí sàníyà àbíbí sólóore. Àjẹkù wo ni wọ́n jẹ̀yà wọn? Àjẹkù wo ni wọ́n jẹ̀yà wọn? Ẹni ó tó ní ìhun náà ó tó dènà dé ní. Àjẹkù wo ni wọ́n jẹ̀yà wọn? Sọ fún wọn, wọ́n á fẹ́ lá o, wọ́n á fẹ́ lá o. Wọ́n á fẹ́ lá o. Ìpá tí wọ́n ń pòṣe wọ́n á fẹ́. Mo sọ para náà bí ń fòṣe. Ó yá ẹ lòlú dèmó Dèmọ́lá Dèmó Dèmọ́lá. Ẹ lè lùlù dèmó Adémọ́lá Dèmó Dèmọ́lá. Bàbá nìyẹn sanwó dèmó ọmọ pópó ọlá. Ẹni afẹ́ ló súnmọ́lé wọ́n sanwó Dèmọ́lá. Wọ́n sanwó sọjí ọmọ láàgójú alẹ́ ẹsẹ̀ ńlẹ̀ náà láwàáyé ọmọ láàgójú. Ẹni tí yóò láti Nàìjíríà kó tó débi àmọ́ wọn àwọn eléko. Àwọn ọlọ́mọ ará ní tí olówó lọ́wọ́ ọmọ ti kọ́ni wọ́n sanwó excellent nine ọ̀làgójú. Ọmọ tó lágójú mi ní ìwò pé ọmọ tó lágójú. Àsùngbàgbé kò ní kan ẹ̀ excellent nine. Ọ̀làgójú Dèmọ́lá mi dè mo bọ́ọ̀bọ̀. Tó bá ti ra wọn dè mo òye. Ìgbà tí wọ́n ń pòṣe mo ṣe bára ló fi ń san. Dèmó kẹ́kọ̀ọ́ ọmọba. Ẹ̀pẹ́ mọ́ lárọ̀ ọmọ òun mọ́ dẹ́dẹ́. Ọmọ oníbu ẹja, ọmọ oníbu ẹja.
Ọmọ oníbọ̀jà, ọmọ oníbọ̀jà. Ọmọ gbà fún òde ní o. Adémọ́lá. Ó ṣe máa gbọ́ná, ṣe mí jẹ́jẹ́. Tọpẹ́ rọmọ lánìí. Adésọlá máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe wí. Bàbá nìyẹn jóbi olókùn ó ṣe ó ṣe bàbá nìyẹn o. Bàbá ìtọ́jú ọmọ Adétọ́lá, Adétọ́lá Adéníjì. Adétọ́lá ọmọ Adéníjì ó ṣeun wa. Owó kì í sí lọ nílé ayé, ọlá ò ní sí ilé ẹ lórí. Ọyàn kì í sí lọ láyà obìnrin dùgbẹ́dùgbẹ́. Ó máa máa bá wọn lówó lọ́wọ́, ó máa máa bá wọn ní láárí. Ìwọ lọkọ ìyá wọn, ọkọ ìyá wọn o, ìyá wọn o. Yébà. Ìyá wọn o, ìyá wọn o. Skidu bèbè tí kò gbọdọ̀ jábọ́, kò gbọdọ̀ jábọ́. Thank you. Tígi báwo lògì dẹ́kunlé? Vocal. Owó SLMM of Lagos. Sọ́jí Ọmọlọ́lá Àgúnjú. Pẹ̀sì gbogbo lé pátápátá. Àánú Olúwa kó bá ẹ̀ pẹ̀sì o. Aláṣẹ Trust Free. Ó sọ wá budu ká mọ́lẹ̀. Ó sanwó ọmọlámídà mi, ọmọlámídà mẹ́sàn wa. Owó tún sanwó káàbà káàbà mẹ́sàn wa. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi ń kọ́ rárá rárá. Jẹ́jẹ́jẹ́jẹ́ rọmọtọ́lá wálé. Vice President SLNI. Bàtọ́jọ́ ṣẹ̀dá of New York City ẹ̀ṣẹ̀ wọ́n gbọ́n wọ́n wá wọ́n débi. Àṣẹ tọ́lọ́ wọn bá ní ẹ̀ní tẹ́ ẹ̀ní tí o. Ẹ kí wa kú oríire 1st of June 2019 yìí èmi ni máa ṣeré ìgbéyàwó yẹn o. Ṣé ní Maryland ni? Àti dúpẹ́ fọlọ́. Mo ti dúpẹ́ sáàtì ẹ ṣe mo dúpẹ́ dúpẹ́. Owó elépo lọ́nà o kò lè tán o. Òkú palẹ̀ mọ́ tìyàwó ẹ̀ tó ń bọ̀ lọ́nà.
Gbadé.
So ti gbọ́ sàmbé ẹ máa kọ́ sétí láti on the 12 títí wọ 30. Inú àwẹ̀ gan ó tún ń lọ, ó di September kẹ́ tó ní sinmi. Mo dúpẹ́ of Lagos, ẹ̀yin ti New York City, gbogbo yìí ṣe wá. Òkú palẹ̀mọ́ ẹ lè lulu yẹn náà. Ó dẹ́kú palẹ̀mọ́ tìgbéyàwó ẹ̀ o, ó máa kú palẹ̀mọ́.
Ìyá mi ẹ̀ o.
Ó máa kú palẹ̀mọ́ tìgbéyàwó ẹ̀ o, ó máa kú palẹ̀mọ́.
Ìgbéyàwó ẹ̀ o.
Ó máa kú palẹ̀mọ́.
Ìgbéyàwó ẹ̀ o.
Ní 1st of June, ní 1st of June.
Ìgbéyàwó ẹ̀ o.
Mo sọ pé lọ́jọ́ yẹn gangan la máa ṣèyàwó ẹ̀ o. Lọ́jọ́ yẹn.
Màmá ṣèyàwó ẹ̀ o.
Lọ́jọ́ yẹn.
Ìgbéyàwó ẹ̀ o.
Lọ́jọ́ yẹn.
Màmá ṣèyàwó ẹ̀ o.
Àti ara New York City wọ́n wá.
Ìgbéyàwó ẹ̀ o.
Mo sọ pé lọ́jọ́ lọ́jọ́ yẹn la máa ṣèyàwó ẹ̀ o. Mo sọ pé lọ́jọ́ lọ́jọ́ yẹn.
Màmá ṣèyàwó ẹ̀ o.
Àwọn ilé epo tèmi láti kó wọ́n gbọ́ wọ́n wá ikú palẹ̀ mọ́. Mo sọ lọ́jọ́ lọ́jọ́ yẹn la máa ṣèyàwó.
Ẹ̀ o.
Mo sọ pé lọ́jọ́ lọ́jọ́ yẹn.
Màmá ṣèyàwó ẹ̀ o.
Mo sọ pé lọ́jọ́ lọ́jọ́ yẹn la máa ṣèyàwó ẹ̀ o. Ó yá àbáníkọ́ wọ́n dà àwọn òdìgbò lọ sígbà lọ́rẹ̀ yẹn wọ́n ṣe bí ẹyẹ wọn. SLMS Club wọ́n ní kò yá kúlẹ̀ ọlọ́run máa ti ṣe. Èmi kankan mọ̀ pé kò lówó wà, a kàn ń gbìyànjú ń bí ni.
SLM wò pé ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Ó yá SLM fowó ṣeré o, fowó ṣeré o. Ẹ̀yin ti kórè o. Mo fẹ́ ṣe fàájì àwọn ọmọ ẹ̀pẹ́. Ìbílẹ̀rẹ̀ ìbílẹ̀rẹ̀ o. Ìbílẹ̀rẹ̀ ọlọ́pàá ẹsẹ̀ sóró sóró. Ó rí mi lọ́nà ọjà ó kí mi gánà ṣó. Àìsànjọ ríra wọn ó dàbọ̀rọ̀ jà o. Ìbílẹ̀rẹ̀ ìbílẹ̀rẹ̀ o. Ìbílẹ̀rẹ̀ ìbílẹ̀rẹ̀ o. Ìbílẹ̀rẹ̀ ọlọ́run ẹsẹ̀ ṣòroṣòro. Orí mi lọ́nà ọjà ó kí mi gánà ṣó. Àìsànjọ ríra wọn ó dàbọ̀ ọjà. Máa ṣeré yẹn, máa ṣeré yẹn. SMS9 of Lagos. Ilé ajé wọn là wà wá ẹsùn mi ló náwó. Èkó ibo ìlú tó ń ṣàpẹ̀ náà ni ọmọ ẹgbẹ́ mọ́ lárọ̀ ogun mọ́ jẹrẹ ẹgbẹ́ ló ní bu ẹja. Wọn ò ní ṣàgbẹ̀gbẹ̀ kí n má ṣeré ọkọ̀ sí. Wọn ò ní ṣàgbẹ̀gbẹ̀ kí n má ṣeré kóyókóyó. Orí burúkú kò ní kàn yẹn wọn mọ́ sẹ́pẹ́ mọ́ lárọ̀ ọmọ tó fún wọn dédé. Ẹgbẹ́ mọ́ lárọ̀ ó tún dé o. Ẹgbẹ́ mọ́ lárọ̀ ó tún dé o. Àwọn lọ́mọ ẹgbẹ́ mọ́ lárọ̀ wọ́n tún dé o. Ẹgbẹ́ mọ́ lárọ̀ wọ́n tún dé o. Ṣùgbọ́n mo lọ́mọ rẹ pẹ́ mọ́ lárọ̀ wọ́n tún dé o. Ẹgbẹ́ mọ́ lárọ̀ wọ́n tún dé o. Ẹsẹ̀ àgídí gbogbo fún. Obìnrin kò ayé yìí lọ, ayé yìí lọ ẹgbẹ́ mi òwúrọ̀ làwà. Tígbà kan bá yìí lọ, àṣeyàn bí ẹrú. Tígbà kan bá yìí lọ, àṣeyàn bí olówó. Obìnrin kò ayé yìí lọ, ayé yìí lọ ẹ̀gbọ́n mi òwúrọ̀ làwà. Ó yá obìnrin gbogbo ti gbó. Ee ae. Yébà. Ó ti kọ́ náà. Ee ae. Obìnrin gbogbo ti gbóyọ̀. Obìnrin gbogbo ti péjọ mi. Ẹ̀yin tèmi gbọ̀ngbẹ́ dúró ẹni tá a ti ń retí ti dé. Ẹ̀ ó gbà nísẹ̀yìn o. Ẹ̀dá tí ò tiẹ̀ lè náwó kásùn sẹ́yìn kásùn sẹ́yìn. Mo ti sọ náwó náwó lèmi rí. Mo sọ pé náwó náwó lèmi rí. Ẹbí yóò náná méjì sójú owó elépo ẹ máa fojú bára òwò mọ́mọ́. Ẹ máa fojú bára òwò mọ́mọ́. Ajá tèmi yẹn kò ní gbàgbé olóore. Ajá tèmi yẹn kò ní gbàgbé olóore mi. Kíní kò náà ló lérè o. Owó elépo yẹn kò lè tán. Sẹ́mi bá mi ní náwó elépo náà máa yọ lọ́dọ̀ títí wọ́n ní. Ajá tèmi onígbàgbé olórin. Mo jẹ́ dòdò ẹ̀jú jọ kó tọ́jú Akíìmù o. Àánú Olúwa kó máa bá ẹ ṣe. Ìyanu Ọlọ́run kó máa bá ẹ ṣe. Oníjẹ́rẹ̀ níbi tí ò sómi láyé.
Ìyanu Ọlọ́run kò máa bá ẹ sọ. Èmi gbá tiẹ̀ o, mo gbá tiẹ̀. Òní gbó bí ajákun, òní dáṣọ òsì bóra. Mo mọ̀ pé ní ẹlẹ́ni wọn ò ní gbà ṣe yìí ṣe àkókò. Excellent Men Club, ẹ ti pọ̀ jù o, ẹ dẹ̀ ti ṣe yanjú o. Sọjí Yọlá Gúnjú. O lè má dẹ́sí gíta kọ́síkí ẹ pírẹ́sìdẹ̀ntì ìwà ni. Mo ti gbádùn.